Àwùjọ ọmọ Yorùbá.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àhá, ó ti tẹ̀ sí i bẹ́ẹ̀ ni, ó ní bó ṣe máa ń ṣèyàn béèyàn bá tẹ̀ ń gbìyànjú láti lò ó tí ò bá bọ́ sójú ẹ̀. A kí wa káàbọ̀ sí àwùjọ ọmọ Yorùbá, nítorí pé ibí náà ni àwùjọ ọmọ àwa aládé, àwùjọ àwa ọmọ kóòtù òjíire. Bàbá mi Fàlàyèrè owó, àwọn náà bẹ̀ mí níṣẹ́ ni wọ́n sọ wípé Àjọkẹ́, ó yá wa lọ sọ ẹja gbélé. Ṣé ẹ ti gbọ́ ohùn ẹyẹ àgbè bó ṣe ń ṣe kókókókókókó láti ìgbà tí ó ti ṣẹbọ àjíǹde? Kì í ṣe bẹ́ẹ̀ yẹn ni ẹyẹ àgbè ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká wá mú ìtàn náà. Àwa tí a ò bá tì sí nínú yàrá nígbà tá a rán ifá náà, ẹ dákun, ẹ darapọ̀ mọ́ wa ní yàrá ìkẹ́kọ̀ọ́ bàbá mi Fàlàyèrè owó lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ nígbàlà ní gbàǹjo lágbèdè ọ̀sọ́kọ̀ Àjọkẹ́. Bẹ́ẹ̀ ni àwa náà ti jí nìyẹn, àti jí dìde. It is high time we begin to celebrate ours and take it up to the next level. Wọ́n sọ pé Àjọkẹ́ báwo bá máa sọ bẹ́ẹ̀ yẹn, ẹ̀wọ̀n káwọn bàbá wọn máa ó ní bọ́n ṣe fẹ́ máa ń ṣe kí ni àwọn fẹ́ máa ń belong. Please, our fathers, you don't have to behave like them, speak like them. Agbádùn yín bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin bàbá àti ìyá wa, àwọn ọmọ aládé a sọ wípé àwa náà ń dúró tì yín. Ẹyẹ àgbè nì ní ìgbà tí ó ṣẹbọ àjíǹde tán ni ara ẹ̀ bá le kó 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 bí ọ̀tá. Ìwòrì méjì òun náà ni ẹsẹ̀ ifá eléyìí tí ẹ ó ti rí. Bí a ṣe ní ìgbà ìwáṣẹ̀, ẹyẹ àgbè jẹ́ ẹyẹ kan tó jẹ́ wípé ó rẹwà púpọ̀. Kò ń ṣe pé ó rẹwà nìkan, Olódùmarè tún fún un ní ohùn tí ó dára ní ìlú náà lọ́hùn. Kí a bẹ̀rẹ̀ ní kíákíá ní ìlú tí ẹyẹ àgbè wà. Ní ìgbà yìí, ẹ máa mọ̀ pé nínú ifá kan ó sọ wípé ojú ṣe tán, ojú wa ń borí dúró kẹ́rẹ́kẹ́rẹ́, orí mi àṣà ìdẹ́lẹ́ni nínú òdì méjì ní òdìdí kírìdì babaláwo orí ló ṣe fá fún orí. Kí ìyá mi kó tó mú mi pé mi ò má bẹ̀rẹ̀ láṣẹ bẹ̀rẹ̀, ìyá mi Èjìdé nìyẹn. Ní ìgbà ìwáṣẹ̀, àti ẹran o, àti ẹranko, ẹran igbó, ẹran ilé, ẹran gbogbo wa àti àwọn baba ńlá baba wa, ó ní bí wọ́n ṣe jọ máa ń ṣe papọ̀. Ẹ máa gbọ́ àwọn ìtàn ìjàpá, ìtàn yánníbo, ẹranko dènìyàn, ṣènìyàn ṣẹranko, kó tó wá di pé gbogbo ẹ̀ wá wà ní ọ̀jọ̀wọ́ tí gbogbo wa wá wà ní ibi tí a máa ń pè ní classified, tá a wá wà tí strata yẹn, tí order tí gbogbo ẹ̀ tó wá wà. Kó tó dìgbà yẹn, ó ní bí ìgbé ayé àwọn ọmọ ẹ̀dá bí ó ṣe rí. Òun náà wá ló wá mú wa lọ sí ti ní ìgbà ìwáṣẹ̀. Ṣe mọ̀ pé àkùkọ ń tẹ̀ òun ló máa ń jí wa pé kúkúrú kù, ẹ jí dìde o, ojú ti mọ́ o, ojú mọ́ mọ́ o, àbí bẹ́ẹ̀ kọ́. Ẹyẹ àgbè ní ìgbà náà ó jẹ́ ẹyẹ kan tó jẹ́ pé ó máa ń kọ orin, orin lòun máa ń kọ. Ó tiẹ̀ kọ́lé aláràǹbarà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rí ilé ẹ̀, ẹ lọ wò ó ní orí YouTube Àwùjọ Ọmọ Yorùbá. Ibi tẹ́ lè ti subscribe nìyẹn, tẹ́ lè tẹ̀ sí. Ẹ dákun, ẹ ṣe onígbọ̀wọ́ wa, ẹ dákun, à ń bẹ̀bẹ̀ ni. Ẹ á kí gbogbo wa kú oríire. Ẹ sọ pé àtẹ̀síwájú náà ni. Ẹbí náà láti ń pariwo free Ta lọ́lọ́run, free Ta lọ́lọ́run. Àwọn ìyá mi Ìfáníkẹ́, gbogbo àwọn ìyá mi Ṣẹ́kẹ́ Òkun, ìyá mi tí wọ́n tiẹ̀ mú mi lọ bá bàbá wa Ifá Aláyèrè owó, ìyá mi Òṣàtọ́lá. A kí gbogbo wa. Ẹni tí mi bá lè dárúkọ, ṣé kí n sọ tàwọn tó ń lọ sí ilé ẹjọ́? Ó tẹ̀ láwọn kan tó jẹ́ pé wọ́n máa ń pè lọ́sàn-án lóru. Gbogbo àwa tí à ń ṣe àwọn iṣẹ́ kan tó jẹ́ wípé òyìnbó máa ń pè ní classified. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Wọ́n sọ wípé wàá móbì jẹ́ ọ̀dàlẹ̀, wàá móbì jẹ́ àti dé gbangba, wàá móbì jẹ́. Àtàwọn tó móbì jẹ́ ní gbangba, àtàwọn tó móbì jẹ́ ní kọ̀rọ̀. A ṣe àbọ̀rú àbọ̀yè, àbọ̀yè bọ̀ ṣíṣe. Ẹ dákun, bí ẹ bá ṣe ń wọlé, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa mute torí à ń ṣe àkásílẹ̀ lọ́wọ́ náà, nítorí pé bí náà la ti ń ṣe bẹ̀bẹ̀ lúkẹ́ ẹnu mi àgò. Ẹyẹ àgbè ṣe ló máa ń jí lójoojúmọ́, ló máa ń kọrin, ó máa ń jí gbogbo àwọn ará ìlú. Tí wọ́n bá ti gbọ́ ohùn ẹ̀ báyìí, ó lóhùn tó ṣe kí ni, tó dùn. Ẹyẹ àgbè máa kọrin.
Bó bá ṣe ń kọrin ni gbogbo àwọn aráàlú á máa ní, "À, ẹyẹ àgbè ti jí o." Kódà ó jẹ́ ẹyẹ kan tó kọ́ ilé aláràǹbarà, tó jẹ́ pé ó wà lára àwọn ẹyẹ tí àwọn baba ńlá baba wa wò bí wọ́n ṣe ń kọ́lé wọn, táwọn náà fi wá ṣe kíni, táwọn náà fi kọ́lé tiẹ̀. Kí a dúpẹ́ lọ́wọ́ àwọn open source coders and animators tí wọ́n jẹ́ kélé kó ṣe é ṣe fún Àjọkẹ́, pàápàá jùlọ àwa tó jẹ́ pé a nífẹ̀ẹ́ sí AI, that is the artificial intelligence, tí à ń lò lénìí láti fi po àwọn nǹkan kan papọ̀. Artificial intelligence náà ti ń gbédè ọmọ aládé èdè ọ̀pẹ, òun náà ti mọ bọ́n ṣe ń ṣe àwọn gbogbo àwọn nǹkan bí àwọn baba ńlá wa bí wọ́n ṣe ṣe ní ìgbà ìwáṣẹ̀. Kí a dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́yìn. Irú àwọn iṣẹ́ eléyìí ó ní í ṣe pẹ̀lú pé kéèyàn nífẹ̀ẹ́ eléyìí ń ṣe nǹkan tó jẹ́ pé wàá sáré ṣe kó fi pa owó irọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Àwọn bàbá wa tí wọ́n ṣàkójọpọ̀ Ifá, àwọn bàbá wa tí wọ́n fi ìgbé ayé wọn ṣe ìrírí fún wa, tá a bá ló lówó jù nù wọn àtàwọn politician tí wọ́n ń jí owó kó lè sọ́kà Àjọkẹ́, ẹ jẹ́ àfà àwọn yẹn lẹ̀, ẹ yí padà torí àjíǹde ti dé o. Ẹbọ àjíǹde apá kìíní òun náà ni a wà. Ẹ jẹ́ kí a wá bẹ̀rẹ̀ ní kánkán. Ní ẹyẹ àgbè ló bá ń kọrin, ló bá di ṣàdédé ló di ọjọ́ kan, òun làwọn èèyàn ò bá gbọ́ ohùn ẹ̀ mọ́. Kí ló dé? Ni wọ́n bá wá wà wọnú ilé pé, "Ẹyẹ àgbè, kí ló dé? Ṣé bá a gbóhùn ẹ níjẹta, a gbóhùn ẹ níjẹrin, a gbóhùn ẹ lọ́jọ́ 6 sẹ́yìn, ṣùgbọ́n àwa gbóhùn ẹ lénìí, kí ló dé?" Náà bá bá ẹyẹ àgbè níbi tó ti ń ṣàìsàn. Ẹ má gbàgbé ẹsẹ̀ Ifá yẹn ní olóńnà gbọ̀ngbọ̀n àrùn, ó nira káká láìléǹdé. Àìsàn náà ó mú dé ibi gẹ́, ẹ̀mí ẹ̀ wá ṣe kí ni, ó wá ń mí túpe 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 túpe. Àwọn bàbá mi, ẹ jẹ́ a máa kí àwọn olóògùn, àwọn olóògùn dáadáa ni o. Ẹ lẹ́gbẹ̀jì ló bá wò pé ilé ẹyẹ àgbè yìí àwọn á lọ bẹ̀. Ṣẹ̀ mọ́ báwọn bàbá wa ṣe máa ń ṣe ní ìjọ́sí tí wọ́n ó lọ kí àwọn tó bá ń ṣàìsàn, ni àwọn ẹyẹ náà, àwọn náà lọ kí títí wọn. Ni bàbá wa kan bá gbé kínní dé, wọ́n ní ẹ gbé kínní wá, èmi ló kàn, kì í ṣe bí ìyẹn o. Ni wọ́n bá pò pọ̀ pé eléyìí ó máa ń ṣiṣẹ́ fún ẹyẹ. Ah, àwọn bàbá wa, a kí wọn o. Pàápàá jùlọ, wọ́n sọ pé ọ̀sán yìí òun ló kọ́kọ́ já ewé, òun ló kọ́kọ́ já egbò. Tá a bá ń sọ pé kí a po nǹkan pọ̀, ìyẹn yàtọ̀ sáwọn tó ń po kẹ́míkà pọ̀ láyé ìsín. Ẹ dákun, gbogbo àwa tó jẹ́ wípé a ní ìmọ̀ bí a ṣe ń po òògùn, àsìkò ti tó kí ọmọ aládé kí a jí dìde, kí a ṣe kí ni káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe tiwa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn bàbá wa wọ́n á lọ sórí YouTube, lọ sórí Facebook, lọ sórí Twitter, lọ sórí Instagram, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kójọkójọ. Ìmọ̀ ayé òde òní ó ti fi yé wa wípé o kàn ṣàdédé máa lọ sórí ẹ̀rọ ayélujára. There is what we call patency. Ẹ jẹ́ ká patent ẹ̀. Kódà igi gbàgùdá, ewé ẹ̀, ṣe mọ gbàgùdá eléyìí tá a fi ń ṣe gàrí, ewé ẹ̀, ewé gbàgùdá, ìwádìí ti fi yé wa pé ó ní nǹkan tó ń ṣe. Pàápàá àwọn bàbá wa wá ní nǹkan tó jù yẹn lọ. Ẹ jẹ́ ká ṣe kí ni, ká bẹ̀rẹ̀ sí ní ṣe àkójọpọ̀ ẹ̀, ká wá yọ nǹkan tó ń jẹ́ kí mọ́tò dún nínú ẹmọ ẹ̀rọ tí àwọn òyìnbó ṣe. Wọ́n ní wọ́n á fún ẹ ní gbogbo ẹ̀ ní, wọ́n á sọ pé do it in 5 minutes, na lie, irọ́ ló wà ń díẹ̀. Ẹ má jẹ́ a máa kó gbogbo ẹ̀ lọ sórí ẹ̀rọ ayélujára. Ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. It is high time we began to patent our medications. Nígbà tí mo rí ní ìlú Màmá Ṣàlí, the late Màmá Ṣàlí, Bàbá Ṣàlí ló wà lórí oyè báyìí, ìyẹn ní ìlú àwọn Bìrìtìkó, ni wọ́n bá kó ewúro, ṣe ti rántí ewúro, bitter leaf, náà bá ṣe bitter leaf pill, náà bá pè ní gbogbo nìṣe. Ọmọ aládé, àwa là lówó, ẹ jẹ́ kí a jí dìde. Ẹni tó bá lè ṣe onígbọ̀wọ́ àwọn ọmọ aládé láti lè ṣe àkójọpọ̀ àwọn nǹkan bẹ́yẹn, kò ń ṣe, kì í ṣọ̀rọ̀ kékeré o, kì í ṣe kèrémí o, kì í ṣe nǹkan tá a máa bẹ̀rẹ̀ lọ́jọ́ kan tá a máa tún sọ pé àṣemọ́ o. Ẹ dákun, ọmọ aládé, it is high time we've woken up to do the right things, torí àwa náà ni gbogbo àgbáyé ń dúró dè. Tẹ́ bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwọn bàbá wa nìkan náà ni wọ́n ní Ọ̀nà àbáyọ sí gbogbo nǹkan eléyìí tí ó jẹ́ pé ó ń ṣe gbogbo ẹ̀dá. Àwọn bàbá wo yọ ẹnikẹ́ni ní ìpọ̀sí, ṣùgbọ́n náà ni wípé kí ọmọ aládé kí a jí dìde, kí a wá ní patency ẹ̀. Ìyẹn ni wípé ká ní àkọsílẹ̀ pé tẹ́lẹ̀ yìí o, ti bàbá Ẹbọ́gbàmílà ni o, ti ìyá òkè ọ̀hún ni o, àwọn ni wọ́n ṣàkójọpọ̀ ẹ o. Eléyìí náà wá rí pé tá a bá mú eléyìí ọ̀gángan ibi báyìí ló máa ti ń ṣiṣẹ́ o. Ìyẹn a nílò láti ṣe. Ẹ jẹ́ kí a jí dìde. Ẹ má gbàgbé pé bí a bá ṣe ń sọ àwọn ìtàn yìí fúnra wa náà la tún máa ń jíra wa láti lè bọ́ sí ojú iṣẹ́. A kí gbogbo wa, gbogbo àwa tí à ń tẹ̀lé wa lábẹ́ aṣọ, tí à ń gbọ́ lábẹ́ aṣọ, gbogbo àwa tó jẹ́ pé a kì í ṣaláì má wá síbí. Ìtorí tiyín náà òun náà ni a ṣe wà níbí. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe sọ pé ògbó àtọ́ àsúre wòrìwò fún ní bàbá olóògùn yìí ni wọ́n bá gbé gbogbo àpò wọn, ni wọ́n bá po kẹ́míkà pọ̀. Wọ́n sọ pé Àjọkẹ́, ẹ mọ̀ pé inú ewé náà náà ti mú kẹ́míkà ni wọ́n bá gbé conical flask. Ẹ wò, ẹ rò pé ìsìn ló ṣẹ̀ dé ni wọ́n bá pò fún ẹyẹ agbe. Ní ọ̀rẹ́ ẹyẹ agbe, ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́. Ìyẹn ń tiẹ̀ lòun náà bá wò pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀?" Aláṣọ pípọ́n àparò lòun náà bá dé, ló bá ní, "À, kí leléyìí?" Ló bá ní, "À, bàbá mi olóògùn Ṣẹ̀gbẹ̀jí òun ló máa gbé lè fún wa pé kí n lò ó." Ní ẹyẹ agbe bá wò pé, "À, bó ní kó ń ṣe lò ó?" There was no dosage. Ní ẹyẹ agbe bá gbé. Ẹ gbà pé ara ẹyẹ agbe ò yá, ló bá gbé lura, ló bá mu díẹ̀. Ah, ó ní jẹ́ n mú sí, jẹ́ n mú sí, jẹ́ n mú sí, jẹ́ n mú sí. Ẹyẹ agbe bá mu gbogbo ẹ̀ tán nínú ibi ife tí wọ́n bá wọn dà sí. Kí ló ṣẹlẹ̀? Ẹyẹ agbe tó jẹ́ wípé nǹkan tí wọ́n ṣe fún pé kó mú díẹ̀díẹ̀ nígbà tí ò sí wọ̀n. Ọmọ aládé, it is high time we began to dosage our own medications. Ẹ dákun. Ẹni ṣáà mú làárọ̀, mú lọ́sàn-án, mú lálẹ́. Bó ò ní ká ṣe mú? Gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin bàbá wa ológun, eléyìí tó jẹ́ pé ẹ̀ ń jáwé, ẹ̀ ń jágbò lẹ gbogbo yín, ẹ̀ bá bá ṣe ń ja, òun náà ni ó máa jẹ́ o láṣẹ Èdùmàrè. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe kí ni standardization là ń pè é, kí ìwọ̀ntúnwọ̀nsì kó wà fún gbogbo kíní. Torí ó ṣẹlẹ̀ sí ẹyẹ agbe ni o. Ẹ má gbàgbé pé àwọn bàbá wa máa ń fi ọ̀rọ̀ tú ọ̀rọ̀, wọ́n tún máa ń fi ọ̀rọ̀ de ọ̀rọ̀. Àwa tí òrìṣà dání ìran yìí, àwa náà wá ń ṣe kí ni, à ń tẹ̀lé ipasẹ̀ àwọn bàbá wa. Ní nǹkan tó yẹ kí ẹyẹ agbe kó mu ìdérí ṣìnáàpù kan, ló bá mu gbogbo nǹkan tó wà nínú ife yẹn tán. Kàkà kí nǹkan tó ń ṣe kó lọ, ló bá tún peléke sí i. Ògùn tí bàbá wa Ṣẹ̀gbẹ̀jí tí wọ́n fún un, ó ṣiṣẹ́ o, àmọ́ torí pé kò ní ìwọ̀ntúnwọ̀nsì, ló bá tún dá nǹkan kún nǹkan tó ń ṣe ẹyẹ agbe. Ló bá ń pọ̀ kàkà ikú. Ha! Ẹyẹ àparò níbi tó ti rí pé ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ, òun ló ní, "À, mú díẹ̀ sí i." Ẹ mọ àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n máa bá yín rojọ́ ní tẹ bá ti fẹ́ lògùn. Ó ní, "À, mú díẹ̀ sí i." Bó ṣe ní kó mú lòun náà mú, ló ń mú lọ. A ní, "À, kó lè gbọ̀nù lára ẹni." Ọwọ́ epo láráyé ń bá ni lá, wọ́n ń bá ni lá tẹ̀jẹ̀. Ní ìgbé àìfẹ́wé ni bàbá yìí ló bá ṣe kí ni, ló bá kán lùgbẹ́. Ní ilé ẹyẹ agbe tó jẹ́ wípé tó bá jí lówùúrọ̀ kùtùkùtù, á bọ́ sórí òrùlé, á kọrin, ló bá di ibi tó ń dá. Kò tiẹ̀ sáwọn èèyàn mọ́, wọn ò wá mọ́ bí ti tẹ́lẹ̀, ló wá bẹ̀rẹ̀ sí ní pọ̀kàkà ikú. Bàbá tó ń fún lóògùn, bàbá Ṣẹ̀gbẹ̀jí olóògùn, Ògùn wọn ṣiṣẹ́ o, ṣùgbọ́n wọn tẹ̀ wẹ̀yìn, àwọn náà mọ̀ bóyá ẹyẹ agbe ó lò bọ́n ṣe ní kó lò ó. Kí ló wá ṣẹlẹ̀? Ọ̀rẹ́ kòríkòsùn òun náà ti fi sílẹ̀ ló bá lọ. Ṣùgbọ́n ní ìgbà náà, Ifá Aláyéré Owó òun náà wà ńbẹ̀. Ẹ má gbàgbé pé we don't die out in Africa, pàápàá jùlọ nílẹ̀ ọmọ káàárọ̀ oòjíire. We go, we come back, come back again and again. Ní bàbá Ifá Aláyéré Owó nígbà náà, ọdẹ náà máa ń ṣe. We've got treasures in Africa, get yours. Igbá àwo kòkò bàbá ìsasùn, ẹni tó bá fẹ́ ibi tí wọ́n ti ń ṣe é ní ilẹ̀ wa, ẹ dákun, ẹ bá wa gbé àwọn tí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí lárugẹ. Àwọn ìwé tí a ṣàkójọpọ̀ ẹ̀ náà, ẹ jẹ́ kí a lọ sórí ẹ̀rọ ayélujára kí a rà á, a ó lè download ẹ̀ ká lè fún àwọn ọmọ wa, pàápàá jùlọ láti ṣe review. Ṣáà kọ́ dáadáa, ṣáà kọ́ dáadáa, ṣáà ṣe dáadáa, ṣáà ṣe dáadáa. Àwọn animations wa náà, ẹ jẹ́ ká wò ó. Eléyìí tá a bá ní ẹ jẹ́ a sọ dáadáa. Ó tẹ̀ ní bàbá mi akíkanjú ní à ó ṣe wá ń sáré jóbélé jóbélé, àmú ní abẹ́ bá rí ká tó pò pọ̀ kó lè sọ a o ọ lọ wá jẹ gbà, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá wo ìṣẹ́jú 2 animation, iṣẹ́ bíi ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 6, ọ̀sẹ̀ 4 ló wà nídìí ẹ̀. Ṣùgbọ́n iyì ibẹ̀ àti ìwúrí ibẹ̀ ni wípé à ń ṣiṣẹ́ fún ilẹ̀ ọmọ aládé. Ní bàbá Ifá Aláyéré Owó, ọdẹ ni wọ́n bá gbé ọ̀pá ni wọ́n bá ń lọ. Ní wọ́n rántí pé ẹyẹ agbe, àwọn ò máa gbóhùn ẹ̀ látijọ́ ẹ̀. Ni wọ́n bá gbé ọ̀pá àti àpò ọdẹ wọn tí wọ́n tún máa ń kó tibítibí síbẹ̀. Eléyìí tí wọ́n máa kín gbogbo nǹkan tó máa fi ń dá ifá, wọ́n kó gbogbo ẹ̀ dání náà. Ni wọ́n wá wò pé káwọn yọjú sí ẹyẹ agbe. Ni wọ́n bá lọ, ni wọ́n bá dé ẹnu ọ̀nà. Náà bá ní ẹ mọ bọ́n ṣe máa ń ẹ tí ò bá lọ sí oko rí yóò kò ní mọ bọ́n ṣe. Ta ló wà ńbẹ̀ yẹn o? Ohùn lókè lókè. Èmi ni o. Bí àwọn bàbá wa bí wọ́n ṣe máa ń ké síra wọn nìyẹn. Tán bá dénú oko, wọ́n á kọ́kọ́ ké síra wọn bẹ́ẹ̀ yẹn. Ẹ tí ì ní ìrírí ẹ̀ rí kó tó di wípé kódà tí èèyàn bá wà ní ààlà bíi 6, tá bá dẹ̀ ń sọ̀rọ̀ sáré oko tó lọ, tó bá ṣe báyìí, ta ló wà ńbẹ̀ yẹn o? Èmi ni, ta ni ẹ? Bàbá ilé òkè ni. Ṣé dáadáa lẹ jí? Kí lẹ jẹ? Wọ́n á ní ìyàwó yín ńkọ́? Wọ́n wà, ṣé wọ́n wà ńbẹ̀ yẹn? Tó bá ti bẹ̀rẹ̀ ìyàwó oníyàwó tó mọ̀ pé òun wá kí nìyẹn, òun wá ìjọ̀gbọ̀n èṣù nìyẹn. Bí wọ́n ṣe máa ń ṣe, wọ́n wá ké sí ẹyẹ agbe. Ní bàbá Ifá Aláyéré Owó ni wọ́n bá rí pé ẹyẹ agbe ò máa dáhùn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ni wọ́n tún ti ilẹ̀kùn. Ẹ mọ̀ pé wọ́n ti ilẹ̀kùn yẹn báyìí, ilẹ̀kùn ṣí lọ́wọ́ kan. Kí ló wá ṣẹlẹ̀? Kò séèyàn kankan ńbí. Ni àṣé ẹyẹ agbe ó ti fẹ́ ṣe kí ni? Ó ti fẹ́ tàtẹ̀rù ń pa. Gbogbo ìyẹ́ ara rẹ̀ ó ti ń re, ó ti ń re, ó ti ń re nítorí pé ó ṣi òògùn lò. Àṣìlò òògùn òun ló kó bá. Ṣẹ̀gbẹ̀jí olóògùn, àwọn tiẹ̀ ti ṣe, ẹ mọ̀ pé àwọn olóògùn wa wọn ò máa ń ní patience, wọn ò ní sùúrù. Wọ́n ti ṣe gbé fún àwọn tí lọ sí oko ibòmíì láti lọ ṣe iṣẹ́ torí àwọn yẹn, ẹ mọ̀ pé kíákíá ni ajẹ́ bí idán, òun ló wà lọ́wọ́ wọn. Ni bàbá Ifá Aláyéré Owó bá tajú kán, ni wọ́n bá rí ẹyẹ agbe lórí ibùsùn tó ti ń pọ̀kàkà ikú. Kí ló wá ṣẹlẹ̀? Ṣé bàbá Ifá Aláyéré Owó, ṣáwọn náà ṣé wọ́n tún wá nǹkan míì fún ẹyẹ agbe ni? Àbí ṣé wọ́n tiẹ̀ ní ẹyẹ agbe ó tán díẹ̀? Nígbà tó ní ìṣòro, tó ní ìdààmú tára ẹ ò yá, ò lè ní kán ké sí mi. Ìtàn yìí, ẹ̀kọ́ méjì ní apá kìíní yìí ló ń kọ́ wa.
Ẹbọ àjíǹde wà nítòótọ́, apá kìíní ẹbọ àjíǹde. Ní ẹ̀kọ́ àkọ́kọ́ bẹ̀ ni wípé tí a bá gba òògùn, pàápàá jùlọ táwọn bàbá wa tí wọ́n ń já ewé, tí wọ́n ń já egbò bíi ti bàbá mi Ọ̀sanyìn, ẹ jẹ́ kí a mọ bí ìwọ̀n òdiwọ̀n bá ó ṣe máa lò. Èèyàn kan tẹ̀ ní àwọn òògùn tiwa yẹn kò ní bó ṣe máa ń ṣèyàn, kò kí ni wọ́n máa ń sọ, kò kí ń ṣèjàmbá fara. Ní tòótọ́ ni, nítorí pé àwọn bàbá wa, ó ní bí wọ́n ṣe máa ń já ewé náà. Tẹ́ bá wo àwọn ewé, pàápàá jùlọ tẹ́ bá lọ sí ọ̀dọ̀ àwọn ìyá wa eléwé ọmọ, ẹ wo bí wọ́n ṣe máa ń mú àwọn ewé yẹn. Ó ní nǹkan tí a máa ń pè ní chemistry, equation balance, balance of equation. Ìmí àtàrẹ òun ni ó máa jẹ́ neutralizer. Ẹ má bínú pé mò ń ṣèdè òyìnbó. Ìyẹn ni pé òun ni yóò jẹ́ kí ó pa gbogbo àwọn oró. Ṣùgbọ́n tí ò bá ti sí ńbẹ̀, ìwọ tó tiẹ̀ wá mọ̀ bó ṣe ń lọ, ó ti hàn, wọ́n ti já ewé igbá àwo kòkò bàbá ìsasùn papọ̀, èmi náà ti já papọ̀, èmi náà ti gbẹlura. Ẹ jẹ́ kí a ṣe ìwádìí tó kún, torí pé ó ṣẹlẹ̀ sẹ́yẹ agbe o ní ìgbà ìwáṣẹ̀. Ìtàn yìí ó wà ní tá bá ń pè ní timeline of evolution of àwọn ọmọ aládé. Ìyẹn ni wípé bí a ṣe ń ìgbé ayé wa bó ṣe ń lọ sí. Ní ìgbà yìí Ifá ti wọ̀ wá, ní ìgbà yìí àwọn babaláwo wa ti dé, ní ìgbà yìí àwọn tí wọ́n ń ṣe òògùn lẹ́bọ lóògùn, oníṣègùn tewétegbò náà ti wà. Ní ìgbà yìí àwọn ènìyàn àti àwọn ẹranko a gbọ́ èdè ara wa, a gbọ́ ohùn ara wa. Ọmọ aládé, ẹ jẹ́ kí a jọ máa wò ó in the theory of evolution and the evolvement of life. Ká tún sọ bẹ́ẹ̀ yẹn, ìyẹn ni wípé bí ìgbé ayé ọmọ ènìyàn ṣe ń wá sí. Ẹ jẹ́ kí a ṣe kíni, kí a fi ṣe àríkọ́ ọgbọ́n wípé kí a máa ní ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì. Àti pé àwa náà tí à ń po òògùn fún àwọn èèyàn, tí bá là ń po òògùn, ìyẹn ni tewétegbò wa. Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n mọ òdiwọ̀n wípé ibi eléyìí ni kó mú o. Ẹ má, àwọn òògùn kan wà tó jẹ́ pé o ò lè mú lọ́sàn-án, o ò lè mú láàárọ̀. Àwọn òògùn kan wà tó jẹ́ pé ìyálẹ̀ta ni. Àwọn òògùn kan wà tó jẹ́ pé tọ̀sán bá pọ́n ganríkanrí ni. Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí àti mo fẹ́ sọ pé a ti sọ àkáǹtì nù, Àjọkẹ́. A ti sọ àkójọpọ̀ ibi tá a kọ́ sínú. Ajá ni ó yá pò papọ̀, pò papọ̀. Àwọn ewé kan wà tó jẹ́ pé tán bá ṣẹ̀ ń jí la máa kọ́ já wọn. Àwọn ewé kan wà tó jẹ́ pé tá a bá tọwọ́ bọ, Àjọkẹ́, a ò gbọdọ̀ já wọn, ìyẹn ti tàwọn bàbá wa. Ìyẹn ni wípé ẹ jẹ́ kí a wá ìdí. Àti ọmọ aládé ti wà ní ìkóríta tó jẹ́ pé a gbọdọ̀ ní ìmọ̀ tó kún, pàápàá jùlọ ní ipa àwọn nǹkan tó jẹ́ titi wa. Torí ó ti ṣe ẹyẹ agbe o ní ìgbà ìwáṣẹ̀. Nítòótọ́, òògùn tí bàbá wa Sẹ̀gbẹ̀jí tí wọ́n fún un ó ṣiṣẹ́, ṣùgbọ́n nítorí pé kò mọ ìwọ̀ntúnwọ̀nsí ẹ̀, òdiwọ̀n ẹ̀, ó gbẹlura ṣe ló mú, ló mú, ló mú, ó mú, ó mú, ó mú. Ló wá di wípé nǹkan tó yẹ kó ṣiṣẹ́ sí rere ní inú àgọ́ ara ẹ̀ ló wá di wípé ó tún wá pa á ní ara. Kó tó wá di wípé bàbá wa Ifá Aláyéré owó ní ìgbà náà tí wọ́n ti kọ́kọ́ wá ní ayé yẹn, ọlọ́dẹ ni wọ́n nígbà yẹn. Torí we don't die out in Africa, we come back again and again until we fix it. Kí máa kí gbogbo àwa tí a jọ ṣe ètò lénìí yìí. Bàbá wa ní, what's the link to the Ifá professor on the YouTube? Tẹ́ bá ti wá Ifá Aláyéré owó, màá bá wa wá, màá fi sí inú àwùjọ ọmọ Yorùbá, màá fún bàbá wa. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, bó bá wa tí a bá fẹ́ kàn sí bàbá wa Ifá Aláyéré owó, ẹ lè kàn sí Àkàrà Ògùn, wọ́n mọ̀ wọ́n. Ìyá mi ọmọ aládé, àwọn náà mọ̀ wọ́n. Ìyá wa ọkọ Àlìfùlání, gbogbo àwọn èèyàn tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa tí à ń ṣe, kí ni wọ́n máa ń pè, social media talk ní pàápàá jùlọ àwọn ọmọ aládé, òun ni Ó jẹ́ pé a jẹ́ ọmọ ẹ̀kọ́ Ifá bàbá mi Ifá Aláyérí Owó. Adúpẹ́, adúpẹ́ pé òkun lé ní iyì fún gbogbo àwa tí a jọ wà ní orí ìkànnì, pàápàá jùlọ gbogbo àwa tí a dúró títí di àkókò yìí àtàwa tá ò tún máa tún àtúntẹ̀ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti lọ sí orí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ kí àwa náà kí a ṣe kíni, kí a ṣe onígbọ̀wọ́. Ẹ jẹ́ kí a tẹ̀lé àwọn nǹkan tí a lè pín lélẹ̀. Ọmọ aládé ti wà ní ìkóríta tó jẹ́ pé a nílò ẹ̀kọ́, a nílò ìmọ̀, a nílò òye, a nílò láti tẹ̀síwájú. Mo rí Ayọ̀mídé Tak lábẹ́ aṣọ. Ẹ ṣé púpọ̀ gbogbo àwa tí a wà lábẹ́ aṣọ, tí a wà ní on display mode. Mo rí gbogbo wa, mo kí wa, mo sọ wípé àbọ̀rú àbọ̀yè, àbọ̀yè bọ̀ ṣíṣe, nítorí pé ibi náà láti ń da bẹ̀bẹ̀ lókè àkàrà ògùn. Mú kí yín. Ẹ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á lọ sí apá kejì. Kí wàá ní bàbá Ifá Aláyérí Owó ṣe? Ṣé wọ́n tiẹ̀ ṣe bí Àjọkẹ́ ẹlẹ́nu mímu tẹ̀yìn tí màá sọ pé wọ́, you use overdosage. Don't you know that those medications, they even have their side effects? Don't you know that the quinine was gotten from the ewé dongoyaro? Don't you know that they can also have their own side effects? Don't you know? Ẹ mọ bí Àjọkẹ́ ẹlẹ́nu pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tó ṣe máa sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni bàbá wa Ifá Aláyérí Owó ṣe ní ìgbà ìwáṣẹ̀? Ẹ nítorí pé àwọn ọmọ aládé a nílò ẹ̀kọ́. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́, kí a ní ìmọ̀ kún ìmọ̀, kí a lè jọ tẹ̀síwájú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Olódùmarè tó fún wa lóore ọ̀fẹ́. Ẹ bàbá wa Ifáṣòótọ́, wọ́n ṣe fọ́nrán, ìyẹn ni home movie Yorùbá. Èmi mi pàápàá jùlọ àwọn movies, àwọn eléyìí tó máa ń jẹ́ kéèyàn gọ̀, ẹ̀mí sábà ń wò, ṣùgbọ́n eléyìí mo ti wò ó, mo tún tuntun wò. Ẹ jẹ́ ká lọ wò. Bàbá wa Ifáṣòótọ́, wọ́n ṣe home movie, ó wà lórí Yorùbá movie something something. Ẹ jẹ́ ká lọ wò lórí YouTube, ó wà ń bẹ̀. Àwọn ẹ̀kọ́ wọ̀nyí ó nílò, ó ní ṣe pẹ̀lú ìgbé ayé wa, nítorí pé àwa náà ni ìran ọmọ aládé, àwa náà la ó tún ṣe, àwa náà la ó gbéga. Ẹ wọ́n máa fèyí ṣe lọ. Ẹ má gbàgbé pé gbogbo wa, tèmi àti yín, ẹni tó bá ní ká má bọ̀, òun náà ò ní dé báyìí. Tó bá ní pé ká kú sí oko wá nǹkan jẹun náà ni ò ní dé bá nǹkan tóun náà ó jẹ. Ẹ kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Ẹ ìyá mi Ifá ni wúrà, bẹ́ẹ̀ ni olórí Ifá ni wúrà. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ ìwúre ní ọjọ́ọjọ́ ajé wọ́n máa ń ṣe. Ẹ kí ni ìdí tí a fi ń ṣe gbogbo nǹkan wọ̀nyí? Òun ni kí ọmọ aládé kó lè jí dìde. Àtẹ̀gbọ́ ẹlòmíì tó ń darí bọ̀ wálé, ó lè ní lórúkọ nǹkan kan. Báwo la ṣe ń ṣèwúre gẹ́gẹ́ bí ọmọ aládé? Ẹ lọ wo replay, ẹ lọ gbọ́ replay lórí àwùjọ ọmọ Yorùbá, ẹ ó rí níbẹ̀. Ibí náà la ti ń dá bẹ̀bẹ̀ lókè. Ẹ orin Ògún yìí a ó fi máa ṣe ìkásẹ̀ ńlẹ̀. Ẹ a ó pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni ibo la wá bá dé? Ẹ má gbàgbé pé bí a ṣe ń tẹ̀síwájú náà, a ó tún máa jọ ṣe kí ni, fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, a ó tún máa jọ gbéra wa lárugẹ. Ẹ tèmi tí tòótọ́ Ìfàmúyìwá Àjọkẹ́, ẹ lè kàn sí wa ẹ tẹ́ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ wa. Àwọn ìwé wà tí a fẹ́ pín fún àwọn ọmọ wa nílé lọ́fẹ̀ẹ́. Àwọn igbá àwo kòkò bàbá ìsasùn tí àwọn èèyàn wa ṣe nílé tí a fẹ́ ṣe onígbọ̀wọ́ wọn láti lè tà á. Ẹni tó bá fẹ́ rà ó nílò láti ní nínú ilé, toríjọ́ tó bá fi ìkòkò ọmọ aládé se oúnjẹ, tó fi se ọbẹ̀, wàá mọ̀ pé kò sí oògùn gbọ́tọkọ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Àsọ̀kẹ́ Àjọkẹ́, bẹ́ẹ̀ ni àwọn nǹkan wa, apẹ ìjẹun, tó bá fi apẹ ìjẹun ọmọ aládé jẹun, ó rí yàtọ̀ nínú ẹ̀. Ẹni tó bá ní ìlò gbogbo nǹkan wọ̀nyẹn, ẹ kàn sí wa. Olórí Ọlásọjí Mọ̀tàjúkọ̀, mo rí yín, ẹ ṣé púpọ̀, àdúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun. Ẹ bó bá wa tá a bá nílò òpópónà, a ó fi sí inú àwùjọ ọmọ Yorùbá lórí WhatsApp àti lórí Telegram. Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ àwọn èèyàn ń wọlé. Adétọ́lá Lambo, mo rí yín o. Gbogbo àwọn tá a wà ní on showing mode, ìyá mi Ọ̀ṣunkẹ́mi èyí dùn, mo rí yín, mo tajú kan, mo rí yín, ẹ ṣé púpọ̀, àdúpẹ́ àdúpẹ́ pé òkun. Ẹ àti ń kásẹ̀ ńlẹ̀ náà ni ẹ̀yin náà tẹ̀ dé. Ẹ jẹ́ ká tún gbọ́, nítorí pé ẹ̀kọ́ wà ń bẹ̀ fún gbogbo àwọn ọmọ aládé láti lè jí dìde, láti jí gírí sí ojú iṣẹ́, torí ẹnu iṣẹ́ náà ni gbogbo wa wà. Ifá Untold Stories continues. A máa tẹ̀síwájú láṣẹ Èdùmàrè ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ó dìgbà.